Ọ̀rẹ́, ará àti ojúlùmọ̀ ló pèsè sí ilé ìjọsìn African Church Yobo lábẹ́ agbègbè ìjọba ìbílẹ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn pẹ̀lú àwọn ọmọ àti ẹbí olóògbé ògbóǹtarìgì oníṣòwò ọ̀gbìn nígbà ayé rẹ̀, Juliana Ìyádùnní Adéríbigbé Adékìítán, fún ìsìn ìdúpẹ́ náà. Nígbà tí ó ń gba àwọn olùjọ́sìn níyànjú láti fi ayé wọn fún Ọlọ́run lọ́tùn-ún, Venerable Peter Fásọyìn gba àwọn ènìyàn lámọ̀ràn pé kí wọ́n padà sí ọ̀dọ̀ Ọlọ́run kí wọ́n sì sìn ín pẹ̀lú ìgbàgbọ́ ní ìrètí ìjọba rẹ̀.
A ó kú bá a fẹ́ bá a kọ̀, ó lè pẹ́, ó lè yá, àwọn sìkì ni a máa kú dandan ni. Mo rò wípé a gbàgbọ́ wípé Jésù ń padà bọ̀, ó lè wà ní ìgbàkúgbà.
Lẹ́yìn náà ni àwọn mọ̀lẹ́bí wá dúpẹ́ níwájú pẹpẹ fún ìgbé ayé rere màmá wọn.
Bó ṣe dàgbà tó lọ yẹn náà kò tẹ́ wa lọ́rùn, torí pé ìwà tó dáa, ọmọ jókòó ní ọkọ ló máa ń bá wa wò.
Ẹnikẹ́ni tó bá rí wa tí wọ́n bá sọ pé ọmọ lágbájá nìyí, wọ́n á ní ọmọ ìyá tó dáa, ọmọ ìyá yín, ìyá rere lẹ́ní, ìyá tó dára lẹ́ní. Èyí tí mo tún lè sọ ni wípé ó fẹ́ràn ẹbí tó wà níṣọ̀kan.
Tí mo jẹ́ láwọn ìwà rere àti kéèyàn má lahun, kéèyàn dẹ̀ kóyàn mọ́ra.
Pé mo ṣì wà nílé ọkọ mi lénìí, ọlá màmá ni, torí wọ́n máa sọ pé láíláí ọmọ àwọn ò ní fẹ́yàwó méjì, àwọn ò ní gbà, tó bá ṣẹlẹ̀ máa ṣètò ẹ̀ náà ni a máa parí ẹ̀.
Lẹ́yìn ìsìn ìdúpẹ́ ni wọ́n ṣe ètò ìgbàlejò ní ọgbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti Yobo. Ẹni ọdún 92 olóògbé Juliana Àmọ̀kẹ́ Adéríbigbé Adékìítán tí gbogbo ènìyàn mọ̀ sí.